Aláròye máa wí o.
Àáfàá tí wọ́n ní wọ́n mú pé ó ń ṣàtìlẹ́yìn fún ìjọba Palestine ti sọ bọ́rọ̀ ṣe jẹ́. Olórí àjọ Tawun Muslim Movement nílùú Iwọ, Sheikh Dahood Imran Molasan, ti sọ wípé irọ́ lásán ni àhesọ kan tó ń lọ káàkiri pé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ fi páńpẹ́ òfin gbé òun tí wọ́n sì ti òun mọ́lé nítorí fídíò kan tó jáde láìpẹ́ yìí. Ó ní ẹni àlàáfíà ni òun, kò sì sí ìgbésẹ̀ kankan tí òun gbé tó lòdì sí òfin ilé wa, bẹ́ẹ̀ ni òun kò lè ṣe ohunkóhun tó lè ṣàkóbá fún ọ̀rọ̀ ààbò. Nínú fọ́nrán fídíò kan tó jáde láìpẹ́ yìí ní Molasan àti àwọn ọmọlẹ́yìn rẹ̀ tèwe-tàgbà ti tò lọ́wọ̀ọ̀wọ́ tí wọ́n ń kọ orin orílẹ̀-èdè Palestine láti fi hàn wípé gbọ̀ngbọ̀ngbọ̀n ń làwọn wà pẹ̀lú orílẹ̀-èdè náà láyèkáyè tí wọ́n bá ń là kọjá. Wọ́n gba àsíá orílẹ̀-èdè Palestine lọ́wọ́, wọ́n wọ aṣọ tí wọ́n ya àwòrán orílẹ̀-èdè náà sí lára, wọ́n sì ń sọ wípé kí orílẹ̀-èdè Israel tún kùn lẹ́yìn ọrùn orílẹ̀-èdè Palestine. Látìgbà tí fídíò náà ti jáde làwọn ará ìlú ti ń sọ onírúurú ọ̀rọ̀ nípa rẹ̀, bí àwọn kan ṣe ń sọ wípé kò sí nǹkan tó burú bí ẹnikẹ́ni bá ń ṣàtìlẹ́yìn fún orílẹ̀-èdè Palestine láti Nàìjíríà ni àwọn mìíràn sọ wípé ohun tí Molasan ṣe léwu fún ètò ààbò orílẹ̀-èdè wa. Kò sì pẹ́ rárá ní ìròyìn míín gbalẹ̀ wípé àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ nípìnlẹ̀ Ọ̀ṣun ti fi páńpẹ́ òfin gbé Molasan tí wọ́n sì ti tì í mọ́lẹ̀ nítorí fídíò náà. Ṣùgbọ́n nínú fọ́nrán fídíò mìíràn tí Molasan ṣe, ó ní irọ́ pátá ní ìròyìn ọ̀hún. Ó ní àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ àti àwọn ọlọ́pàá mọ̀ sí ìfẹ̀hónúhàn tí òun ṣe láti ṣe àtìlẹ́yìn fún ilẹ̀ Palestine ọ̀hún. Bákan náà ló ní òun fi ọ̀rọ̀ náà tó àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ tó wà nílùú Ìwó létí nítorí ẹni àlàáfíà ni òun àtàwọn tó ń tẹ̀lé òun káàkiri. Ó tún sọ síwájú sí wípé iwájú lòun wà gbangba gbangba lásìkò ìpolongo ìbò fún Ààrẹ Bọ́lá Tinubu, ìyẹn lọ́dún 2023. Òun sì ní ikọ̀ ẹ̀ṣọ́ ààbò tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ẹ̀ka ètò ààbò fún ìdàgbàsókè àwùjọ tí òun wà. Taiwo Ọ̀làǹrẹ̀wájú ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.